Ẹ̀yin ọmọ Ọlọ́run.
I love it.
Kí n máa yin Jésù ju Ọlọ́run lọ.
To praise Jesus Christ more than God.
Ìdí ni pé Ọlọ́run, hey, Ọlọ́run ti gbé Jésù ga ju ara rẹ̀ lọ.
God has elevated Jesus Christ more than himself.
Ó dẹ̀ ti fi orúkọ fún tó borí gbogbo orúkọ.
And he has given him a name that prevails over all other names.
Pé ní orúkọ ẹ̀ ní kí gbogbo kó máa wólẹ̀.
That in the name of Jesus Christ every knee shall bow.
Èkíní nìyẹn o. Èkejì, ó sọ pé ẹnikẹ́ni ò lè wá sí ọ̀dọ̀ òun Ọlọ́run
Number two, he declared that nobody can come to him, God,
láì gba ọ̀dọ̀ Jésù kọjá.
except through the entrance of Jesus Christ.
Hallelujah. So mo lẹ́tọ̀ọ́ àti fi ìyìn fún Jésù ju Ọlọ́run lọ.
So I have the right to give praises to Jesus Christ more than God.
Èyí tó wá ṣe kẹta tó lágbára jù, ẹ̀yin ọmọ Ọlọ́run.
And the most powerful one,
Yàtọ̀ sí pé mo gba ọ̀dọ̀ Jésù lọ bá Ọlọ́run.
apart from the fact that I entered God through Jesus Christ,
Bí Ọlọ́run bá ṣe àwárí irú ẹni tí ó wá jẹ ìyà fún ayé, tí ó fẹ́ ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ayé,
if God could search for the one that would surrender his life to suffer for the world, and he could not find one,
tí ò bá rí, ìparun dé bá gbogbo ayé.
Perdition has occurred.
Jésù nìkan ló sọ pé èmi nìyí, rán mi, èmi ò lọ.
But Jesus Christ himself released himself. And he decreed that he should come.
Àwọn nǹkan yẹn jẹ́ kí n lè fi ìyìn fún Jésù ju Ọlọ́run lọ.
These facts have made me to give thanks to Jesus Christ more than God.
Ẹ jọ̀ọ́, Jésù dẹ̀ wà ní abẹ́ ìjìyà ńlá.
And Jesus Christ suffered.
Ó dẹ̀ ń jẹ̀yà, ó ń jẹ pàṣẹ, ó ń ṣe gbogbo ẹ̀.
He was chastened.
Ó dórí ìta tó burú jù, ó ní, Olúwa, ìbá dáa kó yí aago yìí kúrò.
And he got to a point that he wanted to reject it.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní ìwà ìfẹ́ tiẹ̀ ni kó wọ́n ṣe.
He prayed that the will of God should be done.
Bí Jésù ò bá fi pátápátá ayé rẹ̀ yọ̀ǹda rẹ̀ fún ìgbàlá ọkàn wa,
If he had not surrendered his totality to the salvation of our soul,
aláwàdà ni wá tá a bá là ń sin Ọlọ́run.
we will be a jester even if we claim to be serving Jesus.
Jésù ló ṣí mi níyè sí ọ níyè sí ìyìn àti ìsìn Ọlọ́run.
Jesus Christ has opened our consciousness to the praise and service of Jesus Christ and God.
Bí ẹnikẹ́ni bá sọ lónìí pé yes, mi ò lè máa sin Ọlọ́run, mi ò lè máa sin Jésù, Jésù yẹn olùgbàlà, jẹyín jẹyín ló ń jẹ́, akokoro akokoro òkùnkùn ló mú lẹ́nu, èrò ẹ̀mí èṣù ló sì gbé wọ̀.
And nobody should think that Jesus Christ is not worthy of that authority. If such to think that is punishing himself.
Ẹ máa sin Jésù, ẹ máa yin Jésù, ẹ máa gbé Jésù ga.
Continue to serve Jesus Christ, continue to serve him, Continue to elevate him, continue to worship him.
Ẹ gbé di fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Stand for the Lord once again.
Ẹ gbóhùn ògo sókè.
Raise your voice in glory.
Ọba ìfẹ́, Ọlọ́run òdodo mi, Ọlọ́run ìrànlọ́wọ́ mi, Ọlọ́run àtìlẹ́yìn mi. Amen.
Amen.
Di ojú ẹ.
Close your eyes.
Ẹ pe orúkọ kí ni òní ná? Ẹ òkè òní ọjọ́ àdúrà. Ah, ọkàn rẹ ti gbọ́ lọ́rọ̀ àdúrà, òní ọjọ́ àdúrà. Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta.
You call the name of Jesus Christ three times.
Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi.
And continue to give thanks to my God, the Lord that have not rejected us.
Ọba tí ò kọ́ tì. Ọlọ́run tí ò gbàgbé ilé rẹ.
He has not forgotten our home.
Mi ò rò pé ó lè yìn bí mo ti ń wọ̀ yìí.
Will you be able to praise him?
Ṣé ó lè gbéga báyìí?
Will you be able to elevate him?
Ọlọ́run tí ò gbàgbé ilé rẹ.
The Lord that have not forgotten your home.
Kò pa ó tì sẹ́gbẹ́ kan.
He has not deserted you.
Ọlọ́run ìyanu ayọ̀.
Lord God of joyous miracle.
Ẹ gbàdúrà ọpẹ́ sí o yọ́yọ́yọ́.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ ṣàmìyẹn dáadáa.
Àmín.
Mo fẹ́ rán oníṣẹ́ kan sí ènìyàn márùn péré.
I want to send you on an errand to five people.
Ẹ sì máa ríran wò ó. Ṣé o lè rí èèyàn sọ fún báyìí? Ẹ sì máa ríran wò ó. Ìyá mi ò rò pé orí èèyàn bá sọ̀rọ̀. Ènìyàn mélòó ló ń sọ fún báyìí? Ọ̀dà ebó òun la wà lẹ́nu ẹ̀ yìí. Alaba ó dẹ̀ máa ríran wò ó. Ọlọ́run bá ṣe. Ẹ ṣe máa ríran wò ó. Bọ́lọ́run bá ṣeun tó gbé ìṣe rẹ̀ dé, tó dábìrà ayọ̀ nínú ayé mi. Ṣé a ti ń gbọ́? Ẹ máa wòran o. Àwẹ̀ o, dìde dúró lórúkọ Jésù. Mo fẹ́ kó kọjú sí ènìyàn mẹ́rin péré. Ah, ó kọjú sí àbí? Ṣé o gbàgbọ́ pé lórí ọ̀rọ̀ mi o máa ríran wò? Hallelujah. Ẹ̀já wa tẹ̀síwájú. Ẹ ṣì máa ríran wò ó. Bọ́dé Alaba, ṣé gbogbo yín ń gbọ́? Ẹ ṣì máa ríran wò ó. Bọ́lọ́run bá ṣeun tó gbé ìṣe rẹ̀ dé, tó dábìrà ayọ̀ nínú ayé mi, tí gbogbo ayé ń sọ wípé èmi kọ́, mo dá wọn lóhùn wípé èmi ni Ọlọ́run ló ṣeun nínú ayé mi. Àní ẹ ṣì máa ríran wò. Ṣé o ti gbọ́? Kò tí ì yà bí ọjà tẹ̀lé mi ń tí ẹ̀kọ́ mọ́ jábọ́. Mo wí pé o ẹ ṣì máa ríran wò. Mo fẹ́ kí gbogbo yín gbọ́ mi yékéyéké o pé o Ẹ ṣì máa ríran wò. Bọ́lọ́run bá ṣeun. Ee ee. Bọ́lọ́run bá ṣeun. Ẹ̀hẹ́n, kí ló kù?
Tó gbé ìṣe rẹ̀ dé.
Nínú ayé mi tí ayé wa ń sọ wípé èmi kọ́, mo dá wọn lóhùn wípé èmi ni. Nínú ayé mi, àní ẹ ṣì máa. Mọ́mí, dádì, ẹ sì máa ríran wò. Mo fẹ́ kẹ́ mo rin yẹn dáadáa kó tó di pé a fi síjó ni o. Ẹ dẹ̀ máa ríran wò. Bọ́lọ́run bá ṣe. Bọ́lọ́run bá ṣe tó gbé ìṣe rẹ̀ dé, tó dábìrà ayọ̀ nínú ayé mi, tí gbogbo ayé wá ń sọ wípé èmi kọ́, Akande, tí mo dá wọn lóhùn wípé èmi ni. Olúwa ló ṣe nínú ayé mi. Ṣe gbọ́, ẹ̀ẹ́dẹ̀ wá ríran wò. Mo fẹ́ ṣe nígbà méjì sí i, mo fẹ́ ṣe nígbà méjì sí i, mo fẹ́ kẹ́gbẹ́ sókè nígbà méjì sí i kó lè yá wọn tí orin tètè yé. Mo wí pé o, ẹ ṣe máa. Ta lẹ̀ ń sọ fún o? Ta lẹ̀ ń sọ fún o? Ọlọ́run bá ṣe tó dábìrà ayọ̀ nínú ayé mi, tí gbogbo ayé wá ń sọ wípé mi kọ́, tí mo dá wọn lóhùn wípé mi ni, pé Olúwa ló ṣe nínú ayé mi. Akàdé o, ẹ sì wá. Ẹ sọ fún alára kó ṣe máa ríran wò ó. Ẹ bàbá mi sọ fún ajérò kó ṣe máa ríran wò ó. Ẹ sọ fẹ́ni tó gbọ́n kó sì máa ríran wò ó. Ẹ sọ fọ́kọ ìyàwó kó sì máa ríran wò ó. Ẹ sọ fọ́nrán ilé ìlà kó sì máa ríran wò nínú ayé Ọláyínká. Ṣọ́wọ́n bẹ́ẹ̀ ẹ̀kọ́ lẹ́ẹ̀kan sí kí gbogbo ìlú tó padà sínú orin pé àṣebá
Ríran wò.
Ẹ sì máa ríran wò. Bọ́lọ́run bá ṣe ṣe rẹ̀ dé lórí ayọ̀ nínú ayé mi, tí gbogbo ayé wá sọ wípé èmi kọ́, tí wọ́n dá wọn lóhùn wípé èmi ni, Olúwa ló ṣe nínú ayé mi.
To see what
Ẹ sì máa ríran wò.
Ẹ sọ fún alára kó máa ríran Wò ó. Ẹ bá sọ fún àjẹrò pé nínú ayé mi wọ́n tún máa ríran tún wò ó. Mo ti ṣoríire kan ṣáájú ṣáájú. Mo tún ṣoríire mìíràn lọ́wọ́ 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 lọ́wọ́. Oríire tó ń bẹ níwájú tí mo sì tún gbọ́dọ̀ ṣe. Wọ́n sì máa ríran pé àwí kí n gbọ́.
Ẹ sì máa ríran wò.
Yóò.
Ẹ sì máa ríran wò.
Ọlọ́run bá ṣe
Tó ní ìṣẹ̀lẹ̀
tó dábìrà ayọ̀
nínú ayé mi tí gbogbo ayé wá sọ
wípé èmi kọ́
tí mo dá wọn lọ́rùn wípé èmi ni
Olúwa ló ṣe nínú ayé mi.
Ẹ sì máa ríran wò.
Tó bá wára tó fẹ́ wò tó bá rí. Máa bọ̀ nínú ilé mi lórí sàn ayọ̀ yẹn. Tàbí ìjọ ìyanu ayọ̀, ó máa wòran rere sùn ọ́. Àwí kí n gbọ́.
Ẹ sì máa ríran wò.
Yóò.
Ẹ sì máa ríran wò. Ọlọ́run bá ṣeun ló gbé ṣe rẹ̀ dé. Tó dábìrà ayọ̀ nínú ayé mi tí gbogbo ayé wá ń sọ wípé èmi kọ́ tí mo dá wọn lóhùn wípé èmi ni Olúwa ló ṣe nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Ṣé ìwọ ló jó? Kí ló ṣe kiri? Ṣé ìwọ ló ń yọ̀? Ọ̀tá mi máa ríran wò. Ọ̀tá mi máa ríran wò. Abanijẹ́ máa
Ríran wò.
Amọ́niṣe ni máa
Ríran wò.
Èṣí o. Òṣìkà máa
Ríran wò.
Abínú ẹni máa
Ríran wò.
Wọ́n máa ríran wò lákè. Wọ́n máa ríran wò ní Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹlẹ̀gbẹlẹ̀gbẹ́. Nínú ayé rẹ̀, wọ́n máa ríran wò. Nínú ilé mi, wọ́n máa ríran wò
Ayé wa sọ wípé èmi kan tí mo dá wọn lóhùn pé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́.
Ẹ sì máa ríran wò. Ẹ sì máa ríran wò. Olúwa bá ṣeun tó gbé ṣe rẹ̀ dé tó dábìrì ayọ̀ nínú ayé mi tí gbogbo ayé wá sọ wípé èmi kọ́ tí mo dá wọn lóhùn wípé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Mọ́mì, ọ̀tá mi máa ríran wò. Dádì, ọ̀tá rẹ̀ máa
ríran wò.
Ẹ jọ̀wọ́, ẹ má ṣe dá abanijẹ́ lẹ́kún. Iṣẹ́ ìbàjẹ́ tó ṣe lójoojúmọ́, iṣẹ́ tí ayé ràn, òun ló ń jẹ́ fáyé. Èyí tó Olúwa rán mi ní màmá jẹ́. Oh, oh, oh.
Ẹ sì máa ríran wò.
Oh. Yóò gbọ́.
Máa ríran wò. Olúwa ṣeun nígbà ṣe rẹ̀ dé tó dábìrì ayọ̀ nínú ayé mi tí gbogbo ayé wá sọ wípé èmi kan tí mo dá wọn lóhùn wípé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Wọ́n máa kí mi kú oríire lọ́tún, wọ́n máa kí mi kú oríire lọ́sì. Wọ́n máa kí mi kú oríire níwájú, wọ́n máa kí mi kú oríire lẹ́yìn o. Ìbànújẹ́ kì í ṣe tèmi mọ́. Ìyọnu kì í ṣe tèmi mọ́. Ìtura ló káyé mi. Ìyọnu ló káyé mi. Àlàáfíà ló káyé
mi.
Oríire ló káyé mi. Àṣeyọrí
ló káyé mi.
Òbí gíga ló
káyé mi.
Ó ṣì máa
ríran wò.
Ẹ̀wí kí n gbọ́.
Ẹ sì máa ríran wò. Ẹ sì máa ríran wò.
Kí ló dé?
Olúwa bá ṣeun tó ṣe ẹ̀mí tó dábìrì ayọ̀ nínú ayé mi tí gbogbo ayé wá sọ wípé èmi kan tí mo dá wọn lóhùn wípé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Ó yá, kí lẹ wí náà?
Ẹ sì máa ríran wò.
Tòró lóhùn ní dákẹ́, èmi náà sì ní sinmi.
Ẹ sì máa ríran wò.
Bá ṣeun tó gbé ìṣẹ̀lẹ̀ dé tó dábìrà ayọ̀ nínú ayé mi tí gbogbo ayé wá sọ wípé èmi kan tí mo dá wọn lóhùn wípé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Ó ti dá fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ó ti dá tó, kò sí ní ìbàjẹ́ ń bẹ̀. Ó tún dára fún mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ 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 lọ́wọ́
Lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́.
Ó sì tún máa dára sí ju bó ti wà yìí lọ.
Amen.
Tòró Ọlọ́run yóò ṣeun. Ànábì ayọ̀ nínú ayé mi, lórí iṣẹ́ mi, nínú ilé mi, gbogbo ayé wa sọ wípé mi kọ́ mọ́. Máa dẹ̀wọ́ lọ́wọ́ lọ́wọ́ wípé mi ni. Màá lọ́lúwa ló ṣeun nínú ayé mi. Ẹ̀ẹ́dẹ̀ máa ríran wò ẹ̀wí kí n gbọ́.
Ẹ sì máa ríran wò. Ẹ sì máa ríran wò. Olúwa bá ṣe nínú ìrẹ̀lẹ̀ tó dábìrà ayọ̀ nínú ayé mi. Tí mo dá wọn lóhùn wípé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Tó bá gbé ìṣe rẹ̀ dé. Á dàbí pé kì í ṣe wọ́n ní. Olúwa bá gbé ìṣe rẹ̀ dé. Á dàbí pé kì í ṣe wọ́n ní. Ọ̀pọ̀ bí dasọ́ bí dire. Asọ̀rọ̀ náà bí bá mìíràn kílẹ̀ ó tó mọ́. Agbára ọdún tí onígbàkejì ní bàbá tèmi.
Ìjọ ẹ̀dá.
Adájọ́ àgbà tí gbàdájọ́ gbájú sẹ́wọ̀n
ni.
Tó bá gbé ìṣe rẹ̀ dé. Wọ́n ò ní gbé ìgbé ọ̀fọ̀ sínú ilé mi. Àfi ìgbé ayọ̀ nínú ilé mi. Mo ti lórúkọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Bí bàbá bá gbé ìṣe rẹ̀ dé, orúkọ mi àtúndọ̀tún. Ẹ sì máa
Ríran wò.
Mi ò gbọ́.
Ẹ sì máa ríran wò. Olúwa bá ṣeun tó pé ṣe rẹ̀ dé tó dábìrà ayọ̀ nínú ayé mi tí gbogbo ayé wá sọ wípé èmi kan tí mo dá wọn lóhùn wípé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi. Ẹ sì máa ríran wò.
Ẹ máa ríran wò dandan, ẹ máa ríran wò.
Dandan.
Ẹ máa ríran wò.
Dandan. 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 Dandan.
Ìran oríire, ìran àṣeyọrí, ìran ìgbéga, ìran ìwòsàn.
Ìran ìtúsílẹ̀, ìràpadà, ìsọdọ̀mọ́.
Ẹ bá mi wí pé ẹ ṣe
Ẹ ṣì máa ríran wò.
Olúwa ṣeun tó gbé iṣẹ́ rẹ̀ dé, tó dábìrà ayọ̀ nínú ayé mi tí gbogbo ayé wá sọ wípé èmi kọ́ tí mo dá wọn lóhùn.
Ó dẹ̀ lẹ́nu sọ̀rọ̀.
Wípé èmi ni Olúwa ló ṣeun nínú ayé mi.
Ènìyàn márùn ni kò sọ fún.
Ẹ sì máa
Ó dàbí eré, ó dàbí àwàdà, àṣẹ ni o. Gbogbo ènìyàn ó wòran ayọ̀ nínú ayé rẹ.
Àmín.
Kí orúkọ Jésù nígbà mẹ́ta. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi. Olúwa, mo dúpẹ́ pé ó ti fi àyè ìran ayọ̀ sílẹ̀ nínú ayé mi tí gbogbo ayé ó wà wò.
Call the name of Jesus three times and thank Him that He has allowed for good wonders in our life, which everybody will come to view.
Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Ó ṣe. Ẹ ṣì máa ríran wò ó dandan, ẹ máa ríran wò, ẹ ṣì máa ríran wò dandan, ẹ máa ríran wò. Bàbá dá mi láre dandan, ẹ máa ríran wò. Bàbá tó mi sílẹ̀ dandan, ẹ máa ríran wò. Bọ́lọ́run bá ṣeun tó gbé ìṣe rẹ̀ dé, tó dábìrà ayọ̀ nínú ayé mi, gbogbo ayé àwa máa sọ wípé èmi kọ́, máa dá wọn lóhùn wípé èmi ni àkàdé. Olúwa ló ṣeun nínú ayé mi jàre, ẹ̀ẹ́dẹ̀ máa ríran wò. Jésù Olúwa wa. Ẹ já specialize, ẹ já gba ẹ ṣe ọpẹ́ mẹ́ta yìí ní pàtàkì. Yes.
Let's take three prayer points as important.
Ẹ pé orúkọ Jésù nígbà mẹ́ta.
You call the name of Jesus Christ three times.
Máa dúpẹ́ ààbò lórí rẹ̀.
Continue to thank the Lord for the divine protection.
Tọ́lọ́run bá dáàbò rẹ̀ bo ènìyàn,
If the Lord protected one,
ẹnikẹ́ni ò ní mọ̀ bó ti jẹ́.
No one will know the reason.
Wọ́n á kàn ṣàìdé rí i pé níbi gbogbo tó ti ronú ibi kàn án,
They will see that anywhere they think evil of that person, they will not be able to accomplish it.
wọn ò lè mú ibi yẹn ṣẹ mọ́. Àwọn tí ò lè mú ibi yẹn ṣẹ mọ́, ẹ gbọ́ o, kìí ṣe ẹ̀bi àwọn náà.
And those who cannot accomplish evil on their life, it is not their fault.
Agbára Ọlọ́run ti ṣe agbára ààbò tó ju tiwọn lọ ló sọ wọ́n di ẹni lẹ́lẹ̀.
For the protection has made them downtrodden.
Ìwọ náà ò sì mọ̀ wọ́n débi tó mọ tó máa ṣe sí wọn.
And you don't know them, not to talk of what to do for them.
Ṣùgbọ́n nígbà tí ààbò Ọlọ́run dé,
But when you are divinely protected,
ó jagun inú ẹ̀mí, ò dẹ̀ borí.
You fought and you won.
Ó jagun ojú ayé, ò dẹ̀ ń borí.
You fought physically and you won.
Ìwọ kọ́ ló ń borí o.
It is not you that is prevailing.
Ẹni Ọlọ́run fẹ́ ni ò ṣe é farawé o.
It is the person whom God loves that nobody can imitate.
Ẹ jẹ́ gbóhùn ọpẹ́ gidi sókè.
You raise your voice in appreciation to the Lord.
Mo ń dá àwọn èèyàn lóhùn púpọ̀, ṣùgbọ́n ìròyìn tí mò ń gbà lọ́jọ́ mẹ́ta ẹ pọ̀ jù pé ọmọ sọnù, ọmọ sọnù, ọmọ rìn lọ.
But the recent event that is happening is that people are missing.
Ó ṣe exactly. Ìyàwó sọnù ń wọkọ, ọkọ sọnù ń wáyàwó.
Wife, children, husband,
Ẹ jẹ́ ẹ dúpẹ́ ààbò.
People are missing. But if you are divinely protected, you need to thank the Lord.
Obìnrin kan sọnù,
A woman was missing, and I told the member that she was not missing,
Mo wá sọ fáwọn ará ilé wọn pé kò sọnù. Ó lò sọnù, wọ́n gbé ní.
that she was kidnapped,
Wọ́n ní ojú wọn báyìí làwọn èèyàn méjì àbí mẹ́ta ṣe gbé.
that three people took her.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Wọ́n ní àwọn dẹ̀ ti dé ọ̀nà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú yìí àti lẹ́yìn oko ìlú yìí.
And they have got to nine places for inquiry, but they were told that she had been used.
Wọ́n sọ pé wọ́n ti lò ó. Mo ní ẹjọ́ sàmà, wọn ò lò ó.
But I told them that she was not kidnapped.
Wọn ò jí gbé o. Òun ló kidnap ara rẹ̀.
She kidnapped herself.
Àwọn ènìyàn yẹn ò gbà.
The people did not believe
Toró méjì, àwọn méjì mẹ́rin tẹ́ kójú wọn náà ṣe gbé.
because two of them testified that she was kidnapped in their presence.
Ṣùgbọ́n ọmọ ìjọ mi tó mú wọn wá sọ fún wọn pé
But my brethren that brought them
ohun tí bàbá wí yẹn lóòótọ́ ọ̀rọ̀.
that whatever I tell them is the truth.
Ẹ̀gbọ́n ọmọ yẹn wá rí mi
The brother came to see me
pẹ̀lú ọmọ ìjọ mi, ó tún wá padà wá.
with a brethren. They came back later
Bàbá ìjọ, torí Ọlọ́run, bó lọ̀rọ̀ yẹn ṣe rí?
and they appealed to me that what exactly happened.
Àwọn tó jí gbé lójú wọn sọ pé ó ti sọnù sẹ́.
That some said she was kidnapped in their presence.
Níwájú ẹlẹ́dàá ayé, ẹ̀yin ọmọ Ọlọ́run.
But in the presence of God,
Mo jẹ́ kó yé wọn pé òun ló kidnap ara rẹ̀.
I made them to understand that she kidnapped
Wọ́n ní ibi tí ìrújú wà gan nìyẹn.
And that they said that was where they were confused.
Mo lọ́dà tí wọ́n bá ti pè é
That immediately she was called,
níbi tán gbé lọ sí.
wherever she was called,
Ẹ̀yin ẹ̀ sọ pé ẹ ti rówó tẹ́ fẹ́ send sí wọn.
you tell them you have seen the money you want to send to them.
Ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ bíi mẹ́ ẹ sọ pé ẹ ti rówó yẹn pé ibo láti pàdé wọn.
And where shall we meet them?
Now, nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ tán, ẹ wá sọ láàrin ara yín, kì í ṣe lórí fóònù mọ́. Ẹ wá sọ pé wo bàbá ti ń lọ sẹ́gbọ́, à ń lọ sí Owódé, à á kó ọlọ́pàá mẹ́rin dání.
And you tell them that as you are going, you're going to Owode police station and you're going to take four policemen along with you.
Náà bá sọ bẹ́ẹ̀.
And they said so.
Kò pé ìṣẹ́jú 3 tí wọ́n sọ̀rọ̀.
Within 3 minutes, they were called.
Wọ́n bá pè wọ́n. Ẹni ẹ̀ẹ́dẹ̀ ń gbowó bọ̀, owó tí ò sí ńlẹ̀ one. Èkejì, ẹlẹ́lọ pé àwọn èèyàn lówó dé ọlọ́pàá.
And they were informed what they have just discussed.
Wọ́n tún wá bá mi, bàbá, báyìí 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 náà mọ̀ wí. Mo ní ẹ̀ ẹni tó mọ̀ nípa gbogbo ń wà lọ́dọ̀ yín tẹ́ jọ ń sọ̀rọ̀.
The one that knows about the case is within them.
Hallelujah. Wọ́n tún dénú ilé wọn lọ sọ pé wọ́n ní ẹni tó wà lọ́dọ̀ gbogbo wọn, ẹni tó ń fún wọn láàbò wà láàrin wọn o. Hallelujah. Nígbà táwọn kì í náà wọ́n máa pe àwọn ènìyàn, ẹsẹ̀ ní wá mọ́ ni bàbá òkò tó ní kẹ́ mọ́ da wọn lóhùn àbí ha. Mo ní ẹ sáà farabalẹ̀, àwọn ènìyàn ń gbéra wọn. Báàbọ̀ Ọlọ́run bá dájú nìkan ló lè yege báyìí. Hallelujah. Àwọn tí mo wí yìí, wọ́n wá láti òkè kí lórúkọ ẹ̀ tẹ́báyà ọ̀nà lọ́nà lẹ́gbẹ̀ẹ́ Owódé police station rere kéré. Ṣẹ́ẹ̀rí mo lọ́dà ẹ̀yin méjèèjì ẹ̀ wọ́n sọ ọ̀kan fẹ́ ní kankan mọ́. Ẹ̀yin ẹ̀yẹ sẹ́gbẹ̀ẹ́ bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin fúnra yín lẹ̀ ń gbowó bọ̀. Hallelujah. Ibo láàbà yín wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sì mú wọn nìyẹn. Àwọn tó ẹ mọ̀ mú wa, ẹ mọ̀ wulẹ̀ lọ sówó dé bẹ́ẹ̀ mú wa lọ owó dé, ẹ lọ ẹ kàn lọ fẹ́ náwó ni. Fìlí náà ló ní, ah, sorry, òun ló ní ká jíun gbé, ká ṣe bí ẹni jíun gbé kó sojú àwọn ènìyàn ká lè rówó gbà. Ẹgbẹ́ di fún Ọlọ́run jàre. Ọpẹ́ ààbò, bó o bá mọ̀ pé ààbò dá.
You are divinely protected. Thank the Lord for your protection.
O mọ tó o bá ti mọ̀ ọ́ dá, o nídìí àlàáfíà nìyẹn. Gbogbo yẹn gbóhùn ọpẹ́ ààbò ńlá sókè, ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ ààbò rẹ, ó dájú lórí ọmọ, ó dájú lórí aya, ó dájú lórí ilé mi. Ẹ dúpẹ́ ààbò.
Wọ́n ló dẹ̀ ń dúpẹ́ yẹn? Jésù Olúwa wa.
Àmín.
Àwẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mẹ́ta kàmú fẹ́ kẹ́ kí hallelujah yìí kíákíá. Ẹ mọ́ dá ọ dúró o. Mo jẹun yára jù ọ lọ o. Gbogbo ẹ̀yin tí àṣírí yín ò bò tí kàn ń tú ẹni àwọn ó yẹ kí hallelujah mẹ́ta kíákíá.
Those whom the Lord did not provide
Ẹ gbọ́n tí wọ́n wí ni. Wọ́n ní gbogbo àwọn tí àṣírí wọn kò bò rí, tí ó sì lè bò láéláé, ẹ kí hallelujah kan yáyá. Iye ẹ̀yin tí àṣírí yín ń bò tí ò sì ní tú láéláé, tí ẹ sì mọyì rẹ̀, hallelujah mẹ́sàn-án, one, two, go. Kọjú sí ènìyàn márùn kó sọ pé ha, ọlá Ọlọ́run ni mò ń jẹ. Kò tí ì dáhùn. Ah! Èmi àti àwọn ìyàwó mi ń sọ̀rọ̀ lánàá. Wọ́n sọ iye tí kóńgò gàrí dà èrè lẹ́pẹ́ náà 200, agolo 200. Mo wá sọ fún àwọn èèyàn ní ẹ̀ ń bọ̀ adi ₦500 láìpẹ́. Kìí ṣe pé àṣírí ẹni kó mọ̀ tù, kẹ́ni tó ń bò ó mọ̀ padà lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ ẹgbẹ́ ni fún Ọlọ́run. Ìgbà tó o débẹ̀ tó o fẹ́ ra gàrí ló mọ̀ pé ó ti di 200. Ìgbà tó wá gbọ́ pé ó ti di 200, ó wá padà sílé, ó rà á, ẹ̀ sàṣírí tú. Bó tún di five yóò ti dáko tó gbọ́ ọ́ tó rà á. Kìí ṣèpè. Ṣẹ́lẹ́gbó tá a rí ìfáàrà ni. Hallelujah. Nígbà tí Ọláyínká Àkàndé Òkòtó Jésù tó ń sọ ní ọjọ́ yẹn lọ́hùn pé ẹ̀yin ènìyàn, ogun ń bọ̀, ẹ máa múra, ogun gidi ń bọ̀, ogun tó lágbára, ẹ̀rọ oúnjẹ sílé o, abẹ́ ti gbàgbé, ẹ ti jẹ́ tán, ẹ ogun ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ nù. Olúwa ló wí, kì í ṣe mi. Ohun tí ó ṣẹlẹ̀ ni mo sọ fún yín. Ṣùgbọ́n bàbá fẹ́ kó ṣẹlẹ̀, hallelujah, àdúrà Nàìjíríà ò gbọdọ̀ sú wa, a gbọdọ̀ yọwọ́ ń bẹ̀. Ẹ́? Hallelujah kan lẹ́nu àlàyé. Àwọn ẹgbẹ́ ìdìfọ́ Ọlọ́run jàre. Ẹ jọ̀ọ́, gbogbo ayé ẹgbóhùn Olúwa, ẹ gbọ́ mi dáadáa. Gbogbo ń ta wí sì dá. Ṣé láti oṣù kẹfà wọ oṣù kẹwàá ọdún yìí, ẹ bá ti ń gbọ́ nǹkan sí pé ìyàwó ṣàìdé kú òun lè fọ́kọ toró ti rẹ̀ tí ó mọ̀ bọ́ọ̀hún. Obìnrin kan láìpẹ́ yìí, láàárín oṣù 3, ó kó sílé ọkùnrin mẹ́rin. Kí ló fà á? Ó rò pé ọkọ ò lè bọ́ọ̀hún, ó kẹ́rù ó lọ lé ẹlòmíì. Bódà ti débẹ̀, oúnjẹ ò sí mọ́ lọ́sẹ̀ kan péré tí mo sì bọ́ ọ lò kò dẹ̀ sí. Ìyẹn wèrè ń ṣe ọ́ ni. Mo bí mọ́lẹ̀. Àwọn ọmọ mi náà wọ́n wà ń bẹ̀, wọ́n ò tí ì jẹun. Ìyàwó mi náà ò tí ì jẹun. Ọjà ní sùúrù. Ìgbà tó ní pé kì í sọ̀rọ̀ àwàdà, ó lu ọ̀sẹ̀ 2 péré ń bẹ̀.
Ó dẹ̀ park, ó tún lọ bò mí. Torí kò jẹ́ finú ẹ̀ ṣeré. Ẹ̀yin ọmọ ẹ jákọ́bà àti jẹun díẹ̀díẹ̀. Òótọ́ ni mo ń sọ o. Gbogbo ayé ló ń gbọ́n tí mò ń wí. Òkòtó Jésù ló ń sọ̀rọ̀ o. Ẹ já gbèdì fọlọ́run jàre. Ẹ̀yin tásìrí yín ò ní tú. Hallelujah. Mo mọ̀ pé ẹ̀yin dáhùn. Ìgbà tí òkòtó sọ̀rọ̀ ń jọ́ sí. Ará Èkó láwọn ń bọ̀ á lu òkòtó l'Ógbómọ̀ṣọ́. Wọ́n láwọn ó pa àwọn ó gé lọ́wọ́ gé lẹ́sẹ̀. Mo ní kán máa bọ̀. Ìgbà tó rọ̀ wá ṣẹ tán. Olúwa, kí ló dé bó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Olúwa ní let wait. Gbogbo ayé ló gbọ́. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹni bá ní Ọlọ́run lóòótọ́, bó ti wù kó mọ̀ sí àìnira fún Nàìjíríà tó, kó lè nira fún. Gbogbo yín, ẹ gbọ́ wọn pé bíbọ̀ àṣírí sókè. Ọpẹ́ kí ni mo pè é? Ẹ gbọ́ ìfilọ̀ yìí. Àdúrà ọjọ́ 3 pàtàkì ń bọ̀. Irú àdúrà tí a ò gbarú ẹ̀ rí. Gbogbo ayé ẹ mọ̀ rò pé irú àdúrà wo? Ẹ pàdé wa lórí net. Ẹ̀yin tí ẹ̀ sí tòsí, ní aago 6 àárọ̀ kùtù ọ̀dì 29. Bẹ́ẹ̀ ni, ọjọ́ 3 péré ni. Nígbà bá débẹ̀, wọ́n mọ̀ pé irú àdúrà tí a ò gbà rí ni. Olúwa ló ń ṣiṣẹ́ rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́. Olúwa, ó mà ṣe é, ó já àṣírí mi ó tú, ó bo àṣírí mi ní gbogbo ọ̀nà. Ah, ṣé wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Àbí ṣé wọ́n làṣírí rẹ ti tú? Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run, dúpẹ́ jàre. Ẹ dúpẹ́, ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ dúpẹ́. Jésù Olúwa wa.
Amen.
Ẹ dúpẹ́ yẹn dáadáa lẹ́ẹ̀kan sí i, ó yá.
Thank the Lord very well once again.
Jésù Olúwa wa.
Amen.
Mi ò lè sọ ọjọ́ tí ó jẹ́.
I cannot tell you the exact day.
Ní agbára Ọlọ́run, ẹ gbọ́ ohun tí Ọlọ́run ní fún orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́.
You will hear the plan of God for this nation very soon.
Mi ní sọ báyìí.
Not now.
Gbogbo yẹn ẹ tún gbọ́, ẹ ṣiṣẹ́ tọ̀, ètò ìbá ṣiṣẹ́ tọ̀.
And you walk towards it.
Na then sabi. Ọpẹ́ kan tó kù, ẹ dúpẹ́ ààbò.
Thank the Lord for divine protection.
Kí wọ́n ní kó dúpẹ́ rẹ̀? Ẹ́ àṣírí lẹ́yìn dúpẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan. Ààbò
Divine protection
tó bọ̀ ọ́.
that have provided, the Lord provided,
Ẹ gbọ́ o, ẹ gbọ́ o.
protected you
Olúwa, mo dúpẹ́ ààbò rẹ lórí bàbá mi Òkòtó Jésù.
over the cone of Jesus,
Mo dúpẹ́ ààbò rẹ lórí àwọn ọmọ tó fún mi bí.
over our children,
Mo dúpẹ́ ààbò rẹ lórí àwọn ọ̀rẹ́ tí wàhálà lè dé bá tó lè kàn mí.
over our friends. Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Yes, sir.
Mo dúpẹ́ ààbò rẹ lórí family tí wàhálà ó dé bá tán wà bí tó máa gbé yín tí wọ́n ní rí àdọ̀dọ̀ mi.
Over the family.
Hey, hey, hey. Èyà ọgbà kí mo pè é, ẹnu rẹ kéré, ẹnu rẹ rógbótó. Àwọn ọmọ kan ń ṣeré ní skul mẹ́yẹn, ẹnìkan dẹ̀ wà ní wọn, ó dẹ̀ kí ọmọ kan mọ́lẹ̀, ó dẹ̀ gbé lọ.
Bẹ́ẹ̀ ni kọ̀dá padà dìṣẹ́jú yìí. Ẹ jẹ́ dúpẹ́ ààbò lórí àwọn ọmọ tó ń rán ta lọ síbi tí ojú rẹ̀ ò tó.
Thank the Lord for the divine protection over our children, over our family, over our people, wherever they may be in this nation, Outside the nation.
Àwọn ọmọ ẹ̀ tó wà ní Ìbàdàn lẹ́kọ̀ọ́. Ṣé o lè dúpẹ́? Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Ah! Lórí gbogbo ìdílé ìyàwó mi, lórí gbogbo ìdílé wọn, gbogbo ẹbí mi. Jésù Olúwa wa.
Amen.
Ẹ dúpẹ́ àkóso sẹ́rẹ̀sẹ̀ tí ò bọ́ kó lọ́wọ́ ẹ̀mí mọ́.
The control of the ministry that have not been relinquished from Holy Spirit.
Mo ti gbàgbé bóyin lọ́jọ́ àdúrà. Ẹ òun náà mo ń sọ fún ni mo ti gbàgbé, but kò lè síbẹ̀síbẹ̀ náà. Ẹn tí bàbá sọ Ọlọ́run lónìí á kàn. Ọjọ́ 8 òní kọ́ ni ní combine verse Sunday. Ok, yé sọ̀rọ̀ Ọlọ́run ní mo gbé wọn jẹ òní. Wọ́n sọ fún ọ. Àwẹ̀ o, àkóso iṣẹ́ ìránṣẹ́ ò bọ́ kúrò lọ́wọ́ ẹ̀.
The control of the ministry has never been relinquished from Holy Spirit.
Abúbọ́kùnrin mẹ́.
Rárá.
Ọlọ́run tá à ń jẹ nìyẹn. Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Yabọ́lá. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà ọpẹ́ fún ọ.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Ìsinmi àṣetẹ́wọ́gbà, ìsìn rẹ̀ àṣetẹ́wọ́gbà, ìsìn wa àṣetẹ́wọ́gbà, ẹ̀mí wa bá ṣe dédé. Ìsinmi àṣetẹ́wọ́gbà, ìsìn rẹ̀ àṣetẹ́wọ́gbà, ìsìn wa àṣetẹ́wọ́gbà, ẹ̀mí wa bá ṣe dédé. Bẹ̀mí wa bá ṣe dédé, tábọ́lọ́run rìn pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan, ó di dandan káríre gbà, ó di dandan káríre mú. Bẹ̀mí wa bá ṣe dédé, tábọ́lọ́run rìn pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan, ó di dandan káríre gbà, ó di dandan káríre mú.
Ọjọ́ aláyọ̀.
Ọjọ́ ìsinmi aláyọ̀ lèyí, ìsinmi aláyọ̀ làwa ń fẹ́. Ẹ̀mí mímọ́ ṣèrànwọ́ fún wa ká lè sìn dáadáa. Àwa fẹ́
Àwa fẹ́ sìn dáadáa.
Àwa fẹ́ sìn dáadáa, lẹ́mí àti lára.
Àwa fẹ́ sìn dáadáa.
Ẹ̀mí mímọ́ ṣèrànwọ́ fún wa ká lè sìn dáadáa.
Ọjọ́ ìsinmi.
Ọjọ́ ìsinmi Olúwa lèyí.
Ọjọ́ ìsinmi Olúwa lè.
Olúwa fún wa ní ìsinmi. Ẹ̀mí mímọ́
Sìn Ọlọ́run ni ẹ̀mí rẹ àti ọkàn rẹ ló ń béèrè fún. Tó bá ti sìn dáadáa, ògo yóò sì bù ọ́.
Tí wọnú ìmọ̀lẹ̀ lọ.
Ìmọ́lẹ̀ ńlá, ògo ni fún orúkọ rẹ̀.
Orin hallelujah wáyọ̀.
Hallelujah.